Inú àpò gàárì ni àwọn eléyìí tọ́jú oògùn olóró sí tọ́wọ́ fi tẹ̀ wọ́n. Àjọ tó ń gbógun ti oògùn olóró nílẹ̀ yìí, National Drug Law Enforcement Agency (NDLEA), ti kéde pé ọwọ́ àwọn ti tẹ àwọn ọ̀daràn méjì kan, Kabiru Muhammad, ẹni ọdún 35, pẹ̀lú ọ̀rẹ́ rẹ̀ Isah Muhammad, ẹni ọdún 32, tí wọ́n gbé egbòogi olóró igbó sínú àpò gàárì. Lójú ọ̀nà márosẹ̀ Zaria sí Kánò lọ́wọ́ àwọn àjọ òṣìṣẹ́ náà ti tẹ àwọn èèyàn ọ̀hún lọ́jọ́ Etí Friday, ọjọ́ 28 oṣù kẹrin ọdún 2023 yìí, lákòókò tí wọ́n ń gbé lọ fún àwọn oníbàárà wọn. Aláròye gbọ́ pé ó lé dáadáa ní 20 àpò gàárì tí àwọn ọ̀daràn náà di ẹrù òfin yìí sí kọ́wọ́ tóó tẹ̀ wọ́n. Nínú àtẹ̀jáde tí alūkkóró àjọ yìí, Ọ̀gbẹ́ni Fẹ́mi Babáfẹ́mi, fi síta lọ́jọ́ Àìkú Sannde, ògbóǹjọ oṣù kẹrin ọdún 2023 yìí ló ti sọ pé ojú ọ̀nà márosẹ̀ Zaria sí Kánò lọ́wọ́ ti tẹ̀ wọ́n. Ohun tó yani lẹ́nu nínú ọ̀rọ̀ àwọn ọ̀daràn ọ̀hún ni pé nínú àpò gàárì ni wọ́n kó àwọn ẹrù òfin náà sí. Kò sẹ́ni tó lè tètè mọ̀ rárá pé igbó ni wọ́n dì sínú àpò yìí rárá, ṣùgbọ́n nítorí pé àwọn òṣìṣẹ́ àwọn àjọ yìí kò fiṣẹ́ wọn ṣeré ló jẹ́ kọ́wọ́ tẹ̀ wọ́n. Ọ̀dọ̀ wa làwọn méjèèjì wà báyìí tá a sì ti ń wádìí nípa ohun tí wọ́n fẹ́ẹ́ fi adúrú igbó náà ṣe. A fẹ́ mẹ́ni tí wọ́n fẹ́ẹ́ lọ́ọ́ tà á fún ká lè lọ́ọ́ fi ọwọ́ òfin mú onítọ̀hún náà. Gbogbo wọn pátá la máa fojú wọn balẹ̀-ẹjọ́ lẹ́yìn tá a bá ti parí ìwádìí wa lórí wọn tán. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Ismail Adéẹ̀yọ̀ ló kà á sétígbọ̀ọ́ yín.